Mo ń kí wa pé a kú dédé àsìkò yìí níbi yòówù kẹ́ ẹ ti láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àròré Bàbá 1010 TV 2, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ dàbí ẹ̀dùn tá a ti ń rọ̀ bí òwe látàrí ìròyìn ajá balẹ̀ yìí tẹ́lẹ̀dùmarè ní ká máa ṣe bẹ́ẹ̀ ká máa mú wa sójú mọ́ màwòrán yìí tẹ́ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì yìí. Ojú tẹ fún ọ̀wà òjì náà ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa ìtí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Agara kì í ló ní ṣe Elédùmarè, agara ò ní dẹ́nì kọ̀ọ̀kan wa láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba lókè. Ìròyìn fún ti àsìkò yìí náà látúnṣe bẹ́ẹ̀ tá a mú wá sójú mọ́máwòrán àti tí ìgbà ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì yìí. Ẹ̀yọ́ orúkọ oníròyìn kúkú ní yípadà, Àyànfẹ́ Elédùmarè náà ló kọ tèmi ń jẹ́. Ẹgbọ́n kókó tí ń bẹ́ẹ̀ nù ròyìn ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò gbéra lọ sí ìpínlẹ̀ Enugu lẹ́nìí tí ń ṣe ọjọ́ kẹrin nínú oṣù kínní láti lọ́ọ́ rèé sísọ lójú àwọn iṣẹ́ ribiribi èyí tí gómìnà ìpínlẹ̀ náà tó ti ṣe láṣeyọrí báyìí. Ẹ wo ìwà ìbàjẹ́ gbáà ní àjọ NNPC wù pẹ̀lú ọ̀nà tí wọ́n gbà láti pe ààrẹ àná láti wá ṣe àbẹ̀wò sí ẹbu ìfọpo Port Harcourt àti ti ìlú Warri. Ìwà àrífín ní pẹ̀lú agbẹnusọ fún ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ló sọ èyí di mímọ̀. Wọ́n ti fi páńpẹ́ òfin gbé ọlọ́pàá tó ṣe bẹ́ẹ̀ tó yọ̀ láyọ̀jù tó fi yìnbọn pa ènìyàn ní ìpínlẹ̀ Èkìtì. Orí adé kan rèé táwọn ọ̀dọ́ langba Ìdó Ọ̀ṣun tán lù lálùbami òkú látàrí pé ó fi oyè ìmáàmù àgbà Ìdó Ọ̀ṣun dá ẹlòmíràn lọ́lá ní ìpínlẹ̀ ọ̀hún. Akọni tòótọ́ ni Délé Fárótìmí, akíkanjú agbẹjọ́rò sì ni pẹ̀lú. Peter Obi ló ṣe bẹ́ẹ̀ tó lu Délé Fárótìmí lọ́gọ̀ọ́ ẹnu lẹ́yìn tó ṣe àbẹ̀wò sí i ní ilé rẹ̀ tó kúrò ní ọgbà ẹ̀wọ̀n tán. Ìjà àwọn àgbẹ̀ olóko àti Fúlàní darandaran tó ti búrẹ́kẹ́ sí báyìí o. Ọ̀pọ̀ ẹ̀mí ló ti ṣe bẹ́ẹ̀ jáde láyé nígbà tí ọ̀pọ̀ ènìyàn tún ṣe bẹ́ẹ̀ tán farapa ní ìpínlẹ̀ Jigawa. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti tẹ ọ̀dọ́kùnrin alọ́kólóhunkígbe kan èyí tó lọ fọ́ ilé onílé ní ìpínlẹ̀ ọ̀hún tó sì jí ohun èlò èyí tí owó rẹ̀ jẹ́ 200,000 náírà. Nínú ìròyìn ti ilẹ̀ òkèrè, ariwo sọ lásìkò tí ààrẹ orílẹ̀-èdè Ghana ti ń bá àwọn ìlú sọ̀rọ̀ lọ́wọ́ látàrí ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ tó wó lulẹ̀ lójijì lásìkò tí ìtàkùrọ̀sọ náà tó ń lọ. Ẹ já mọ́ sísọ lójú eegun àwọn ìròyìn náà báyìí kẹ́gbọ́ ní ẹ̀kúnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò gbéra lọ sí ìpínlẹ̀ Enugu lẹ́ni tí ń ṣe ọjọ́ kẹrin inú oṣù kínní ọdún tá a wà yìí láti lọ rèé sísọ lójú àwọn iṣẹ́ ribiribi èyí tí gómìnà ìpínlẹ̀ Enugu tó ti ṣe bẹ́ẹ̀ ṣe ní àṣeyọrí. Látẹnu ẹni tó jẹ́ akọ̀wé fún ìjọba ìpínlẹ̀ Enugu, ọ̀jọ̀gbọ́n Chidiebere Onyia, wọn ló fi ìdí ìròyìn náà tó fi lélẹ̀ tó sì fi ìròyìn náà léde wípé gómìnà ìpínlẹ̀ Enugu arákùnrin Peter Mbah ó ní ó láyọ̀ láti gba àlejò ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sí ìpínlẹ̀ Enugu nínú ètò jẹ́ wípé ìpínlẹ̀ ọ̀hún ló jẹ́ ìpínlẹ̀ àkọ́kọ́ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò ṣe àbẹ̀wò sí látìgbà tí ààrẹ ti gun orí àlífà. Ǹjẹ́ kí wọ́n ní ààrẹ wá torí ẹ̀ wá sí ìpínlẹ̀ Enugu sí òun náà ni wípé wọ́n fẹ́ wá sísọ lójú àwọn iṣẹ́ ribiribi àti iṣẹ́ tó jẹ́ aláṣeyọrí tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún tó ti ṣe. Nínú àwọn iṣẹ́ ọ̀hún òun náà ni ṣíṣe àṣeyọrí nípa ilé ìwòsàn èyí tí gómìnà náà tó kọ́, ilé ìwé, òpópónà tuntun àti oríṣiríṣi àwọn iṣẹ́ ribiribi míì tí kò lóǹkà èyí tí wọ́n ní gómìnà ìpínlẹ̀ Enugu ó ṣe ní àṣeyọrí. Nínú èyí tí wọ́n ti sọ dímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò wà ní ìpínlẹ̀ náà láti wá sísọ lójú eegun àwọn iṣẹ́ ribiribi tó ti ṣe ọ̀hún nígbà tí inú àwọn ìgbìmọ̀ Ndigbo tó dùn lórí ìgbésẹ̀ náà láti bí wọ́n ṣe gbọ́ wípé gómìnà bí wọ́n ṣe gbọ́ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó bọ̀ wá sí ìpínlẹ̀ Enugu nínú èyí tí ẹni tó jẹ́ Agbẹnusọ fún ìgbìmọ̀ Ohanaeze Ndigbo, èyún Alex Ogbonnia, tó fi ìròyìn náà léde, ó ní bí àwọn ṣe gbọ́ ìròyìn yìí wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń bọ̀ wá sí ìpínlẹ̀ Enugu láti wá ṣe àṣeyàn àti sísọ lójú eegun àwọn iṣẹ́ ribiribi tí gómìnà ìpínlẹ̀ náà tó ṣe. Ó ní inú àwọn dùn torí pé eléyìí yóò mú ìrẹ́pọ̀ wà ní ìpínlẹ̀ Enugu àti lọ́dọ̀ ìjọba àpapọ̀. Nínú ìtàn ní ìrètí àwọn ti ga sókè báyìí o wípé gómìnà ìpínlẹ̀ Enugu náà yóò mọ ọ̀nà tí yóò gbà láti bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ lórí Mósè ṣe bẹ́ẹ̀ tú ẹni tó jẹ́ akọni ajìjàǹgbara èyún Nnamdi Kanu sílẹ̀ ní àtìmọ́lé àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ èyí tó wà láti bí ọdún mélòó kan báyìí. Nígbà tí ìgbìmọ̀ Ndigbo náà tí wọ́n ní ìrètí àwọn ó ti ga sókè bẹ́ẹ̀ kí orúkọ Bọ́lá Ahmed Tinubu kó lè máa wà nínú ìwé ìrántí lọ títí láéláé. Níṣẹ́ làwọn rọ ààrẹ láti ṣe bẹ́ẹ̀ lásìkò tó fẹ́ ṣe àbẹ̀wò yìí kí ó sì ṣúgbà àwọn láti tú Nnamdi Kanu sílẹ̀ kúrò ní àtìmọ́lé. Ẹ wo ìwà ìbàjẹ́ gbà ní àjọ NNPC wù pẹ̀lú ọ̀nà tán gbà láti pe ààrẹ àná wá sí àwọn ibi ẹbu ìfọpo Port Harcourt àti ti Warri. Ìwà àrífísì ní pẹ̀lú ẹni tó jẹ́ agbẹnusọ fún ààrẹ àná, èyún ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, wọn ló sọ èyí di mímọ̀. Tẹ́ ẹ bá gbàgbé, a ti mú ìròyìn náà wá fún wa ṣáájú wípé ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ lásìkò tó ní ìtàkùrọ̀sọ lórí móhùnmáwòrán Channel, ibẹ̀ ló ti sọ di mímọ̀ wípé iléeṣẹ́ àjọ NNPC ìyún tí wọ́n rí sí ọ̀rọ̀ epo bẹntiró nílẹ̀ yìí, tó sì sọ di mímọ̀ wípé ẹbu ìfọpo méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ètí ń bẹ ní Port Harcourt àti Warri nínú ètí àjọ ọ̀hún tí wọ́n sọ di mímọ̀ wípé ó ń ṣiṣẹ́ ní ojú méjèèjì. Nígbà tí Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ń ṣe ìtàkùrọ̀sọ náà lórí Channel, ibẹ̀ ló ti sọ di mímọ̀ wípé irọ́ gbu ni ọ̀rọ̀ náà tí wọ́n sọ jáde síta wípé iléeṣẹ́ ẹbu ìfọpo méjèèjì ó ní kò ṣiṣẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ pẹ̀lú bí wọ́n ṣe ná owó gọbọi sí orí àwọn ilé ẹbu ìfọpo ọ̀hún. Nígbà tí Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ṣe àlàyé wípé láìpẹ́ ìlò ń gbọ́ ìròyìn wípé owó tó tó bílíọ̀nù lọ́nà 2 dọ́là ó ní àwọn àjọ ọ̀hún ni wọ́n gbà. Nígbà tí wọ́n tún sọ dímọ̀ wípé láyé ìjọba tàná, èèyàn ààrẹ Yar'Adua, níṣe ni Dangote náà gbìyànjú àti àwọn ìgbìmọ̀ rẹ̀ láti kó owó tó jẹ́ $750 million fún àwọn àjọ NNPC náà, ṣùgbọ́n tán sọ dímọ̀ wípé àjọ ọ̀hún ò gbà á. Ó ní gbogbo owó ribiribi tí wọ́n ti ná láti orí ìjọba ìjẹta náà títí di àsìkò yìí, ó ní kò tí ì ní èso rere kan èyí tí ń so ní orí ẹbu ìfọpo méjèèjì ọ̀hún. Nígbà tí ẹni tó jẹ́ alukoro àjọ NNPCL náà, Fẹ́mi Sọ́nẹ́yẹ, tó máa ń fèsì padà sí ọ̀rọ̀ tí Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ, ó ní bàbá, òótọ́ ọ̀rọ̀ kan ló wà nínú ọ̀rọ̀ tẹ́ sọ yìí o. Fún ìdí èyí, à ń pè yín láti wá ṣe àbẹ̀wò sí ẹbu ìfọpo Port Harcourt àti ti Warri kẹ́ lè mú ojú ajé kò ní sọ lórí ọ̀rọ̀ tẹ́ sọ wípé ẹbu ìfọpo méjèèjì ni kò ṣiṣẹ́ tó ń ti bá ṣe náwó gọbọi lé wọn lórí. Àmọ́ṣá, nígbà tí ẹni tó jẹ́ agbẹnusọ fún Olúṣẹ́gun Ọbásanjọ́, Kẹ́hìndé Akínyẹmí, tóun náà yóò máa fèsì padà lásìkò tó ní ìtàkùrọ̀sọ pẹ̀lú ikọ̀ àwọn oníròyìn Punch, ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé sẹ́ẹ̀sì rò pọ́nà tó tọ́ ni wọ́n gbé ìpè wọn gbà àbí ọ̀nà àrífín gbà, torí wípé wọn kò kọ lẹ́tà ìta gbangba kankan láti fi ránṣẹ́ sí ẹni tó jẹ́ ààrẹ àná nílẹ̀ yìí, Olúṣẹ́gun Ọbásanjọ́. Ó ní wọ́n kàn sọ jáde lẹ́nu ni. Ó ní ṣé ààrẹ gan ìyún ààrẹ àná só tì rí kàná àbó tì gbọ́? Ó ní bàbá ò gbọ́ nǹkan kan. Tó bá jẹ́ wípé lóòótọ́ àti lódodo náà fẹ́ kí Olúṣẹ́gun Ọbásanjọ́ kó ṣe àbẹ̀wò sí ẹbu ìfọpo Port Harcourt àti ti Warri náà, níṣẹ́ ló yẹ kán gba ọ̀nà tó tọ́, kán sì má ṣe ìwà àrífín sí Olúṣẹ́gun Ọbásanjọ́ náà nípa pé kí wọ́n kọ lẹ́tà ọ̀hún láti fi ránṣẹ́ sí ààrẹ àná. Wọ́n ti fi páńpẹ́ òfin gbé ọlọ́pàá tó yọ̀ láyọ̀ jù láti wọ́n ti fi páńpẹ́ òfin gbé ọlọ́pàá tó yọ̀ láyọ̀ jù èyí tó fi ṣe bẹ́ẹ̀ tó fi yìnbọn pa ènìyàn ní ìpínlẹ̀ Èkìtì.
Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ ní àgọ́ àwọn agbófinró èyí tó wà ní Òkèlá ní Adó Èkìtì tí ń ṣe olúlu ìpínlẹ̀ Èkìtì, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe sọ dímọ̀ pé ọlọ́pàá kan tí wọn kò fi orúkọ rẹ̀ léde ó ní ó yọ̀ láyọ̀jù tó ṣe àbẹ̀wò sí àgọ́ àwọn agbófinró ọ̀hún nínú ètí inú rẹ̀ ń dùn pé òṣìṣẹ́ akẹgbẹ́ rẹ̀ tán jọ wà lẹ́nu iṣẹ́, ó ní wọ́n ti fún ní ìgbéga lẹ́nu iṣẹ́ agbófinró tó yàn láàyò lásìkò tó wá ń yọ̀ yìí. Ó ní wọ́n sọ di mímọ̀ wípé ó ṣe bẹ́ẹ̀ ṣe sì yin ìbọn lulẹ̀ nínú tí ọta ìbọn náà tó ti ṣe bẹ́ẹ̀ bá arábìnrin kan tí wọ́n ní kọjá lọ jẹ́jẹ́ǹjẹ́jẹ́ rẹ̀ ní ìdojúkọ iléeṣẹ́ àwọn agbófinró ọ̀hún, ìtàn pé orúkọ rẹ̀ ní Ìfẹ́olúwa Adékàlú. Nínú àsìkò tí ọta ìbọn náà tó fò fẹ̀rẹ̀ jáde, ó ní wọ́n sọ dímọ̀ wípé ó ṣe bẹ́ẹ̀ bá Ìfẹ́olúwa tó sì gbìyànjú láti gbé lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n tán ni ọmọye rẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ rìn òwòjà táṣọ òsì padà gbá ọmọye náà mọ́ nínú ètí Ìfẹ́olúwa tó ti ṣe bẹ́ẹ̀ dágbére fáyé. Wàyí o, ọ̀gá àgbà ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì Adéwálé Adéníran ó wá sọ dímọ̀ wípé àwọn ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, bẹ́ẹ̀ làwọn ti fi páńpẹ́ òfin gbé agbófinró tó hùwà náà táwọn sì ti ṣe bẹ́ẹ̀ fi sí àtìmọ́lé báyìí nínú ètí ìwádìí tó ń lọ lọ́wọ́. Wọn kò ṣàìránṣẹ́ ìbánikẹ́dùn sí mọ̀lẹ́bí olóògbé Ìfẹ́olúwa Adékàlú yìí wípé wọ́n kú aráfẹ́rakù, àwọn sì kábàámọ̀ lórí ìgbésẹ̀ èyí tí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àwọn ọ̀hún èyí tó gbé tó fi ṣe bẹ́ẹ̀ rán arábìnrin náà lọ sí àjò àrèmábọ̀. Orí adé kan rèé táwọn ọ̀dọ́ langba ìlú Ìdó Ọ̀ṣun tán lù lálùbami látàrí pé ó fi oyè ìmáàmù àgbà Ìdó Ọ̀ṣun dá ẹlòmíràn lọ́lá ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà. Orí adé tí wọ́n pè ní Ajẹníjù ti Hallelujah ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Jẹ̀lílì Ọláìyá, ó ní ó mà ti rí ìyà yìí báyìí o, tó sì wà ní ẹsẹ̀ kan ayé àti ẹsẹ̀ kan ọ̀run látàrí àlùbami òkú èyí tí àwọn ọ̀dọ́ langba náà èyí tí wọ́n lù ú. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní orí adé ọ̀hún Ọba Jẹ̀lílì ó ní inú àwọn ènìyàn Ìdó Ọ̀ṣun ní kò dùn sí torí bí wọ́n ṣe dé adé fún un lọ́nà àìtọ́, tí wọ́n sì tún fi ẹ̀sùn kan wípé ibi tó jẹ́ ọba rẹ̀ lé lórí ó ní agbègbè tí wọ́n pè ní Hallelujah ní Dàda Estate. Nínú ìtàn tó sọ dímọ̀ wípé ibi tó sì tún wá kọ́ ààfin rẹ̀ sí ó ní Ìdó Ọ̀ṣun, ìtàn ló ti kọjá ààyè rẹ̀. Awuyewuye ọ̀rọ̀ náà ó ti ń bẹ́ńlẹ̀ láti bí oṣù mélòó kan sẹ́yìn, ṣùgbọ́n nígbà tí Ọba Jẹ̀lílì Ọláìyá tí yóò rí ìyà e, ó ní ẹ̀sùn tá tó fi kàn wípé ó tún wá ṣe bẹ́ẹ̀ mọ́ arákùnrin tí wọ́n pè ní Ìmáàmù Ahmed Tijani tí wọ́n sọ dímọ̀ wípé ó fi jẹ oyè ìmáàmù àgbà ìlú Ìdó Ọ̀ṣun, nígbà tán sì ní ìmáàmù tí ń bẹ́ńbẹ̀ tẹ́lẹ̀ kò kú bẹ́ẹ̀ ni kò ṣàárùn ni kò ṣàìsàn, tán sì ní wọ́n gbé ìrun Jímọ̀ dúró lánàá òde yìí níbi tí wọ́n ti lọ ṣe ìkọlù sí orí adé ọ̀hún, tán sì bẹ̀rẹ̀ sí ní ìlú ní ìlúkulù. Gẹ́gẹ́ bí àlàyé tí ẹ̀ṣọ́ aláàbò tó wà ńbẹ̀ èyí tí wọ́n ṣe, wọ́n sọ dímọ̀ wípé ọpẹ́lọpẹ́ àwọn agbófinró tí wọ́n tètè dá sí ọ̀rọ̀ náà, òkú lẹ́lẹ́jà ń tà ó ní ọ̀rọ̀ orí adé ọ̀hún ó ní kò bàjẹ́ nínú èyí tí wọ́n fi tètè gba orí adé náà sílẹ̀ tán sì gbé lọ sí àgọ́ àwọn agbófinró. Nínú ìtàn ni wọ́n ti bẹ̀ gbé lọ sí ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú lórí ìlúkulù èyí tí wọ́n lù orí adé náà Ọba Jẹ̀lílì Ọláìyá. Akọni tòótọ́ ni Délé Fárótìmí, akíkanjú agbẹjọ́rò sì ni pẹ̀lú. Peter Obi ló ṣe bẹ́ẹ̀ tó lu Délé lọ́gọ̀ọ́ ẹnu lásìkò tó ṣe àbẹ̀wò sí i ní ilé rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú LP Labour Party lọ́dún 2023 tó sì tún fi ìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra, Peter Obi, tó ń lọ ṣe àbẹ̀wò sí ajìjàǹgbara tó tún jẹ́ ọ̀jìnmí agbẹjọ́rò Délé Fárótìmí lẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ tó ti ọgbà ẹ̀wọ̀n ní ìlú Adó Èkìtì tó tì í dé lẹ́yìn tí wọ́n gba bẹ́ẹ̀lì rẹ̀ lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ èyí tí wọ́n fi kan Délé Fárótìmí ọ̀hún. Níṣe ni Peter Obi ló ṣe àbẹ̀wò sí nínú àtẹ̀jáde tí Peter Obi fi sí ojú òpó ayélujára X rẹ̀. Ibẹ̀ ló ti kọ síbẹ̀ wípé òun ò láǹfààní láti ṣe àbẹ̀wò sí Délé Fárótìmí látìgbà tó ti kúrò ní ọgbà ẹ̀wọ̀n náà. Ó ní ṣùgbọ́n inú òun dùn pẹ̀lú bọ́n ṣe bá Délé Fárótìmí ní àlàáfíà ara. Ó ní òun mọ rírì pàtàkì iṣẹ́ ribiribi èyí tí Délé Fárótìmí ń ṣe láti lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó ní ìtẹ̀síwájú àti láti ṣe àfọ̀mọ́ orílẹ̀-èdè ọ̀hún látàrí òtítọ́ àti òdodo èyí tí Délé Fárótìmí tó gbé dání.
Ó ní akínkanjú ni, bẹ́ẹ̀ ni ẹni tó láyà láti lè kojú àwọn oníṣẹ́ láabi láwùjọ ni. Fún ìdí èyí, òun gbà á ládùúrà pé lẹ́yìn tí Délé Fárótìmí tó ti jàjàbọ́ kúrò nínú àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n, Elédùmarè yóò máa wà pẹ̀lú rẹ̀ ní gbogbo ọdún tó kù tí ó lò lókè èèpẹ̀. Ẹ já bọ́ sí àkòrí ọ̀rọ̀ gangan báyìí. Ìjà àwọn àgbẹ̀ olóko àti Fúlàní darandaran tó ti búrẹ́kẹ́ sí i báyìí nígbà tí ọ̀pọ̀ ẹ̀mí tó ti ṣe bẹ́ẹ̀ jáde láyé, tọ́pọ̀ ènìyàn tó farapa ní ìpínlẹ̀ Jigawa. Lágbègbè tí wọ́n pè ní Gùlúlù, ìjọba ìbílẹ̀ Miga ní ìpínlẹ̀ Jigawa ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti ṣẹlẹ̀, pẹ̀lú àlàyé èyí tí ẹni tó jẹ́ olórí ìlú ọ̀hún, èyí Muhammed Sarkindori, èyí tó ṣe fáwọn oníròyìn, ó sọ di mímọ̀ wípé lánàá òde yìí ó ní ìjà náà bẹ́ sílẹ̀ láàrin àwọn Fúlàní darandaran àti àwọn àgbẹ̀ olóko. Ǹjẹ́ kí ni ó bí ọ̀rọ̀ tó fi di wàhálà àti làásìgbò? Orí adé ọ̀hún, olórí ìlú ọ̀hún, ó sọ di mímọ̀ wípé àwọn adigunjalè kan ó ní wọ́n gbìyànjú láti wá fọ́ ilé ibi tí àwọn Fúlàní, àwọn àgbẹ̀ tí wọ́n kó oúnjẹ wọn sí ní agbègbè ọ̀hún. Nínú ètí wọn ní mọ́júmọ́ ni wọ́n ṣe iṣẹ́ burúkú náà tó sì jí ọ̀pọ̀lọpọ̀ èrè oko àwọn àgbẹ̀ náà lọ. Àwọn ará ìlú ibẹ̀ ó ní wọ́n gbìyànjú láti tọ ipasẹ̀ àwọn ènìyàn náà nínú ètí wọ́n rìnrìn rìn tí wọ́n sì já síbi tí ilé àwọn Fúlàní darandaran náà níbi tí ó wà. Wọn ní bí àwọn Fúlàní darandaran ọ̀hún bí wọ́n ṣe rí àwọn àgbẹ̀ náà tí wọ́n ń bọ̀, wọn ò ṣe méní, wọn ò ṣe méjì, níṣe ni wọ́n kó idà àti ọkọ̀ jáde tí wọ́n sì bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú àwọn àgbẹ̀ olóko náà. Wọn kò ṣàìsọ dímọ̀ wípé ẹ̀mí ènìyàn kan lẹ́ni tí wọ́n dárúkọ rẹ̀ ní Dáúdà Káfíńtà ó ní ó bá ìjàmbá ìṣẹ̀lẹ̀ náà lọ nígbà tí ọ̀gọ̀rọ̀ ènìyàn tí wọ́n fi ara pa yamayama. Wọ́n sọ dímọ̀ wípé èní kọ́ bẹ́ẹ̀ ni kì í ṣe àná ni àwọn Fúlàní darandaran náà ni wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú àwọn àgbẹ̀ olóko látàrí bí wọ́n ṣe máa ń da màálù wọn lọ sí àárín oko àwọn àgbẹ̀ tó sì fi máa ń fi màálù náà jẹ oko, nínú ètí ó máa ń bí wàhálà àti làásìgbò láàrin àwọn àgbẹ̀ ìpínlẹ̀ ọ̀hún àti àwọn Fúlàní. Wàyí o, ẹni tó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Jigawa, Haruna Aliyu, kò ṣàìṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, torí pé ìròyìn fi yé wa pé ibẹ̀ náà òun náà ti dàgbà kó tó di pé ó di olóṣèlú. Nínú ètò ti sọ dímọ̀ wípé àwọn ti gbé ìgbésẹ̀ lórí bí àlàáfíà yóò ṣe jọba ní gbogbo agbègbè ọ̀hún tí ìrẹ́pọ̀ yóò sì wà láàrin àwọn Fúlàní darandaran àti àwọn àgbẹ̀ olóko ìpínlẹ̀ Jigawa. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti tẹ ọ̀dọ́kùnrin alọ́kólóhunkígbe kan tó ti fọ́ ilé onílé ní ìpínlẹ̀ ọ̀hún. Arákùnrin tí wọ́n pè ní David Adédìjì ó ní ọwọ́ ti bàbá yìí lẹ́ni tí wọ́n sọ di mímọ̀ wípé ó lọ rèé fọ́ ilé arábìnrin kan ní agbègbè Ìdí Ìrókò. Nínú àlàyé tí Ọmọlá Odùtọ́lá ṣe, ó ní arábìnrin tí ó lọ jà ní olè yìí ló mú ẹ̀sùn náà wá bá wọn ní ọjọ́ kìíní nínú oṣù tá a wà yìí. Nínú èyí tí wọ́n ti sọ di mímọ̀ wípé ó mú ẹjọ́ náà lọ sí iléeṣẹ́ àwọn agbófinró èyí tó wà ní Ìdí Ìrókò ọ̀hún, tó sọ di mímọ̀ pé arákùnrin kan ló fojú fèrèsé wọlé tó fọ́ gíláàsì àti irin tó wà ní ojú wíńdò náà, tó sì ṣe bẹ́ẹ̀ fọ́ irin náà mọ́ agbárí òun àti ẹ̀ṣẹ̀ òun nínú ètò tí fi ara pa yamayama. Ó ní ó jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tí owó rẹ̀ jẹ́ 150,000, tó sì tún kó owó tó jẹ́ 52,000 naira lọ ní àkàtà òun. Nígbà tí àwọn agbófinró tí wọ́n ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ pẹ̀lú ìwádìí wọn, wọ́n fi páńpẹ́ òfin mú David Adédìjì lẹ́ni tó sì jẹ́wọ́ wípé àkọjá owó nǹkan lélẹ́yìí o, ohun tí ń ṣe tipẹ́ kó tó di pé ọwọ́ pálábá rẹ̀ ó padà wá ṣẹ́gi báyìí. Wàyí o, Ọmọlọ́lá Odùtọ́lá ni lẹ́yìn tí ìwádìí àwọn ti tẹ̀síwájú báyìí, kò sóhun méjì ju kí àwọn kọjú rẹ̀ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìdígunjalè àti ìṣènìyàn lọ́sẹ̀ èyí tí wọ́n fi kan arákùnrin ọ̀hún. Ìròyìn ti ilẹ̀ òkèrè. Ariwo sọ lásìkò tí ààrẹ orílẹ̀-èdè Ghana ń bá àwọn ìlú sọ̀rọ̀ lọ́wọ́ látàrí ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ ètò ṣe bẹ́ẹ̀ tó wó lulẹ̀ lójijì. Ẹni tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò fún ààrẹ Nana Akufo-Addo, èyún ADC, Colonel Isaac Amponsah, ó ní ó ṣe bẹ́ẹ̀ wó lulẹ̀ lójijì lásìkò tí ààrẹ orílẹ̀-èdè náà tó ń bá àwọn ìlú sọ̀rọ̀ lọ́wọ́. Ohun tó ṣokùnfà ìṣubú arákùnrin Isaac yìí, ó ní kò sí Ìròyìn lé lórí lásìkò tá a fi ń kó ìròyìn jọ, ṣùgbọ́n tí fídíò rẹ̀ tó ṣe àfihàn bí arákùnrin náà bí ó ti ṣe ń ṣe lẹ́ni tí ara rẹ̀ kò lélẹ̀ kó tó di wípé ó ṣubú lulẹ̀ gbalaja. Lẹ́yìn tó ṣubú tán, ó ní àwọn ènìyàn ṣùgbà rẹ̀ tí wọ́n sì ṣe pápápá láti tètè ṣe ìtọ́jú arákùnrin kọ́lẹ́ẹ̀lì yìí, Isaac Ambose. Fídíò náà wà ní ìtòsí wáyà yín, ẹ̀jẹ̀ àfòyín kò máa jẹ́ ẹ̀rí máa jẹ́ mi sùn.
Ghana's role as a bulwark of Ghana's democracy and development. Moreover, the Law House, a modern facility for the Office of the Attorney General, has now been completed. Mr. Speaker,
Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. A kí gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa láti òwúrọ̀ wípé ẹ ṣé, ẹ kú àdúrótì. Elédùmarè yóò máa jẹ́ onídùúró ẹnì kọ̀ọ̀kan wa títí di ìgbà tá a tún padà máa fún wa ní ìròyìn míì. Orúkọ mi ò ní yí padà, àyànfẹ́ Elédùmarè yìí náà ni wọ́n kí apẹ́ akú pọ̀pọ̀ sísìn ìsinmi òpin ọ̀sẹ̀, ìsinmi aláyọ̀ l'Elédùmarè yóò máa fún wa ṣe.